Bàbá kan tiẹ̀ wá wà tá àmọ́ tó belong sí gan pàpà, bóyá SDP ló wà ní o, bóyá NRC ló wà ní o, bóyá APC ní, bóyá PDP ní, àti ẹ̀ mọ̀.
Sínú ẹ̀yìn olóṣèlú ní òkè.
Ah. Zẹ́lẹ̀ bọ́lá àmọ́ tí wọ́n lọ láàsì, àmọ́ tí wọ́n ti ń ṣe gan pàpà, àwọn ni wọ́n máa gba ọjọ́, àwọn ni wọ́n máa gbẹ̀yìn. Àwọn ọlọ́sàbùjá náà lọ gbowó táwọn òdìbò fi dìbò. Wọ́n gbowó tí wọ́n fi dìbò, wọn ò rí ríṣòwò fún wọn. Níbo náà wọ́n tẹ̀ wálẹ̀ ní gọ́ọ̀tì kan bọ́ sórí ibi kan máa record pé kò sí báwọn ò ṣe jẹ́. Ẹnìkan kì í bá ń ṣẹ́rú ẹnìkan kan. Àjọ ní Ìbàdàn yìí ni. Ṣèyí Mákindé ọmọ Ìbàdàn ni, èmi Taofeek Arapaja ọmọ Ìbàdàn ni mí. Àjọ tẹ Ìbàdàn Ẹdó ni. Ẹnìkan ò lè jókòó sínú ìwọ̀rọ̀ yàrá rẹ̀ kọ́ máa ṣe pé àwọn gán tí wọn ò lè deliver local government wọn, wọn ò lè deliver constituency wọn, wọ́n mọ̀ pẹ̀lú àwọn leader. Mo believe pé wọ́n kojú mọ́ oyè ìlú tí wọ́n fẹ́ jẹ. Ẹnìkan dúró, ó ń sọ pé kéèyàn owó tọ́lọ́run, kéèyàn owó tọ́lọ́run. Wọ́n sọ̀rọ̀ integrity, wọ́n sọ̀rọ̀ unity. Unity wo làwọn fẹ́? Tá a bá ń wájú tì fún Nàìjíríà, tá à ń wájú tì fún Nàìjíríà, bí Haúsá bá ti ṣe tán, kọ̀ọ̀kan ní north ní a máa ṣe north, kọ̀ọ̀kan south náà ni. Ìyẹn náà ń pè unity. Ìyẹn ni gbọ̀ngàn Mákindé tọ́lọ́run fi ṣe ọ̀gá ní Ọ̀yọ́ State. Ọlọ́run ló fi síbẹ̀. Ẹni Ọlọ́run bá fẹ́, ẹjẹ́ bá fẹ́. Kádàrá Ọlọ́run sì ti síwájú. Ẹ̀tọ́ Ọlọ́run bá fi ṣe nǹkan, fi ṣe nǹkan. A lè bí ọmọ kọ́lọ́run fi ṣọ̀gá wa. Ẹnìkan ò lè jókòó síbi kan kọ́ máa pèrè lọ́nà. Jókòó àwọn ọmọ sọ ibi tẹ́ gbogbo yẹn lọ. Ta ní ń bọ́ra wọn nù gbogbo wọn? Ẹnìkan ò lè máa ṣe dáadáa bí kìí ṣe bá ṣe ṣe dáadáa. Is the best performing governor. Wọn kì í fẹ́ gbọ́dọ̀ yẹn. The best performing governor in Oyo State. Bí n sọmọdé olóṣèlú, tá a bá ń bọ̀wọ̀ fúnra wa, àgbàlagbà tí ò ti ju kẹ́tẹ́kẹ́tẹ́ láti gùn, kẹ́tẹ́kẹ́tẹ́ ò ní tijú ẹ̀ láti dà. Mo believe pé wọ́n fúnra pé sípò ọ̀wọ̀, wọ́n jókòó ara wọn jẹ́. Káwọn bọ́ sórí gan máa sọ pé ibi yìí ni ẹ lọ, bí yìí ni ẹ lọ. Ta ni ta lọ́ máa wọn? Ìbò ààrẹ tẹ́ ń sọ, ṣé Yorùbá ọmọ tí wọ́n ń lọ? Sọ́mọ adé Yorùbá ni Yorùbá ọmọ tí wọ́n lọ kọ́? Tí wọ́n láti lọ́ fẹ́ nìkan tó sọ pé ibi tí wọ́n táwọn lọ lélẹ̀. Nígbà àwọn náà dẹ̀ wà ń problem, àwọn tí wọ́n bail wọn nìyẹn. Ọmọ ẹni oníṣèlú bí bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsì ọmọ ẹlòmíín. A kì í ṣerú, wàláyà, a kì í ṣerú. Ọmọ ọkọ ni wá ẹ́, a sì jọ ní Nàìjíríà yìí ni. So táwọn sọ pé gómìnà ló ní wọ́n ṣe báyìí, ṣé àwọn ọmọ tí wọ́n ń ṣe ọ̀dẹ̀ wọn pa àwọn èèyàn wa ní àbásìkò ìgbà tí wọ́n ti wọ́n bìlì pé bóyá ibi tẹ́ lọ ní ibi tẹ́ lọ, àsìkò ìgbà yẹn náà pé ní wọ́n pé ìsìn ṣé báwọn náà wà PDP, wọ́n lọ sí ADC, kò sí wẹ́gbẹ́ tí wọ́n lọ kán tó wá lọ fìdí rẹmi, kán tó lulẹ̀ lọ lulẹ̀ sí ZLP, kán ṣàgbéjẹ́ mọ́wọ́ o. Àmọ́ àti bá bọ́ wọn, àmọ́ pìlẹ̀ wọn.
Ambassador Arapaja, mo rí pé ọ̀rọ̀ ń bẹ nínú ọkùnrin.
Wàláì mẹ́wàá ń bẹ́ẹ̀ mi ń rí yàn fín, mi ìdẹ́fẹ́ rí yàn fín. Ìkànnì àwọn ọ̀rẹ́, ìkànnì àwọn èèyàn mi sọ lánàá pé ẹ kẹ́nikẹ́ni kan wo tọ́lọ́run, èyí tó bá tó tọ́ ni tó tó ọ̀rọ̀ mò ń sọ yìí, mo dẹ̀ fi Ọlọ́run búra. Káwọn náà ti máa ń sọ̀rọ̀ jáde, kí wọ́n fi máa fi Ọlọ́run búra pé táwọn ń sọ òótọ́ ni. Àwọn tí ò ní integrity fúnra wọn.
Ń bọ̀, á wà padà sórí ìbéèrè tí mo bí yín. Ẹ mọ́ ti lọ ní ìsìn àpè ti lọ, kí ló kù fún PDP? Mo ní báwo ni ìbò ń ṣe lọ, ìbò ń bò ló ṣe rí lára yín, èsì rẹ̀ tá a gbọ́ ní ìsìn.
Ṣé ìta àdì lọ? Ẹ mo ti sọ fún yín títa rẹ tí a gbọ́, ibi Yorùbá fẹ́ lọ wọ́n lọ yẹn. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ibi tí Yorùbá fẹ́ lọ wọ́n lọ yẹn. A kì í ṣe ẹrú, a kì í ṣe ẹrú. Ẹnìkan ò lè jókòó pé ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, bí tí ẹ ṣe lélẹ́yìí. They know what they want. Ẹnìkan ò lè kó gbogbo nǹkan lókè kí wọ́n yẹ pé nísàlẹ̀ ń bì, kí wọ́n sọ pé àwọn onímù kankan. Ọmọ ẹni kì í ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ́ sí ọmọ ẹlòmíì. Ẹjọ́ jẹ́ kí n sọ ọ̀rọ̀ fún yín. Ìlú èèyàn bí wọ́n ti bí èèyàn jọ kọ́kọ́ kàn kó tó máa kan ọ̀rọ̀ òṣèlú. Bẹ́ẹ̀ yẹn bá lọ òṣèlú, lọ òṣèlú l'Àbújá, lọ òṣèlú lẹ́dùnúyà, yóò padà wálé.
Èèyàn kọ̀ọ̀kan jẹ́ ọmọ ìlú rẹ̀ náà.
Ah, kí làwọn èèyàn mi fẹ́? Ibo ni wọ́n ń lọ? It's true, bó ṣe rí nìyẹn.
Ṣùgbọ́n ambassador, ẹ̀yin bẹ́ẹ̀ bá ń wò ó.
Ẹnìkan sì jókòó bí kan tí ń blame pé ẹ gọ́dọ̀ ọkọ̀ àwọn ẹ̀sìn inú mọ́tò ọyọ kìnìkan kìnìkan. Kí ni role tí wọ́n ní ti ń ṣẹlẹ̀ yìí? Kí wọ́n ní sùúrù, ẹ̀jọ́ torí Ọlọ́run. Ẹ̀yin lẹ pè mí, mo ti wà ẹ̀jẹ̀ tí mẹ́tẹ́ ní.
Apá àbíkan lẹ́yìn náà lẹ́nu ọ̀rọ̀ pọ̀ nù.
Kí ni ẹ máa gbọ́? Kí ni role wọn nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Kí ni role tiwọn? Ibo ni wọ́n gbọ́ tán lọ gbà l'Ábùjá sí?
Àwọn ọmọ yún, ẹ̀yin lẹ́mọ̀.
Ẹ̀yin mọ̀ ń sọ náà ni.
Ẹ̀yin lẹ́mọ̀.
Ibo owó tí wọ́n gbà l'Ábùjá wo ni wọ́n gbé sí? Àwọn candidate ń bẹ́lẹ̀ wọn ìṣọmọdé, wọn kì í ṣọmọdé. Ṣé wọn ní l'Ábùjá kan gbowó tí wọ́n fi dìbò ni? Wọ́n wá gbé, wọ́n gbé pamọ́, wọ́n gbé bí wọ́n gbé pamọ́ kí wọ́n sọ fún gbogbo wa. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ Yẹ́sù ọmọ Yẹ́sù wa bá wọn, yóò bá wọn lálejò.
Àwọn aráàlú náà kàn máa fi tí gbọ́ ní nígbà olóṣèlú bá sọ pé mo ná kíní kan bílíọ̀nù mọ́ níbi níbo ni wọ́n ti ń ná, kí níbo ni wọ́n náà dà sí.
Wọn ò sínú ẹgbẹ́ wa, wọn ò sínú ẹgbẹ́ kankan. Àwọn ajẹ oyè mọ̀dàrú káàkiri. Kí wọ́n ní sùúrù o, kí wọ́n ní sùúrù o. Àwa kan mọ tá a mọ ìta láti ìbẹ̀rẹ̀.
Ambassador.
Ní táwọn ò ní gbà náà fẹ́ máa fi lọ yàn tí wọn ò lè gbà.
Ẹ jẹ́